Àjàbọ́. Àdìtú ńlá Àjàbọ́.
Ohun tọ́lọ́run bá kọ dandan àṣẹ. Ó kàn fàdí tó kọ sí kádàrá wa lẹ̀dá rán kiri. Ẹni máa jàjà bọ́ láyé yìí o, amúra gidi. Ìfẹ́ méjì o.
Aboki, how far? Aboki, they don dey ground. So wà lẹ̀. Mo ló gbà lọ. Aboki, sọ wá. Kí ló ṣẹlẹ̀? Wá. Kí ló sọ ẹ pa báyìí? Ó dọ̀ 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 dọ̀. Ó kí ló ṣẹlẹ̀? Ó dà ó dọ̀ ó dọ̀ ó dọ̀. Ah! Ó sì máa dìyẹn bí ẹran. Ah! Torí wọ́n ti rí pé farabalẹ̀, torí wọ́n ti rí pé kì í ṣe Yorùbá. At where? Inside.
Madam, madam, pikin, madam pikin, I dey there.
No, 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 no. Inside now.
The people I dey inside.
John!
Carry gun, dem carry bomb.
Aboki, don't shout.
They want to
Ìwọ. I told you on campus. Mo sọ fún ẹ wípé àṣeyí òun bí Elédùmarè ni mí. Èmi ò kí ń léyàn kí n tó múyàn. I told you, didn't I? Mo ní tí n bá máa mú ẹ, kò ní là mí lóògùn rárá. Yeah, I won't Stress myself before I could lay my hands on you. And look at you. Here we are in your father's house.
Please. I'm so sorry. Nítorí Ọlọ́run, má bínú.
Shut up! Ṣèbí inú campus ni iye mọ́ ṣe ń pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Wọ́n ṣe ń pé Jésù kan ní bàbá mi kan. Nísìnyí ara balẹ̀ ń sọ náà boys ń sìn ṣe please please please. Ẹ bẹ́ẹ̀ kọ́.
Uncle, ẹ jọ̀ọ́. Èṣù ló tọ́ mi jẹ.
Èṣù wo ni ẹ?
Ẹ kí ni mo gbọ́ tí o sọ yẹn? Iṣẹ́ èṣù, èṣù yẹn dẹ̀ ló máa pa ẹ̀. Tó bá má ti gbà tèmi ti ń wá ẹ nínú campus yìí, àtìgbà tí wà tọ́rẹ̀ ti kọjá níwájú mi, tèmi jẹjà tèmi lọ́wọ́ tí ń gbafẹ́fẹ́ àlàáfíà, àtìgbà yẹn lèmi ti ń wá ẹ. Ọlọ́run bá ń gbọ́. Èmi ò lérò bóyá èmi lè rí irú àǹfààní báyìí lé níyì o. Ọpẹ́lọpẹ́ Papike lára ti tèmi lọ́wọ́ báyìí, torí àbíbọ̀ ọ̀rẹ́ mi £60, èmi àti àtàná láti kó sí jẹ́ẹ̀dì mímu yìí. Ọlọ́run tún wá bá mi ṣe, ìyá àgbẹ̀ náà tún wá pè mí lórí fóun pé ìjáyà ọmọ Mushin ṣé ò wá ni mo ní mò ń bọ̀. Àtẹ̀ṣe kí ni àsáré lọ ṣe bẹ́ẹ̀ bọ̀ ló bó ṣe ń wù mí lọ́wọ́ tèmi wá wáyìí. Ṣòro ọ̀ràn mìíràn tèmi ń gbé kiri, èmi nìkan mo máa ṣe control ẹ̀ bọ̀ lọ́wọ́ yìí sì kò ṣe ń control mọ́, ìyẹn jígì ìsàlẹ̀ mi. Ah bàbá, ṣe rí ẹjọ́ tá à ń bọ́mọdé yìí rò, Ọlọ́run bá ń gbókò ń gbà wá lákòókò ni. Ẹ jẹ́ ká sáré ṣe kinní yẹn fún kó tó di pé ọ̀ràn mi wọlé ó ṣe kinní kọrí wálẹ̀, tó bá dẹ̀ ti kọrí wálẹ̀ kò ṣe control sókè mọ́. Number one, Papike plus who goes first?
Oya, orí ẹ̀ka àlàáfíà. Orí ẹ̀ka àlàáfíà máa.
Wá mo rò ó gbadé amú yòó. Nice one. Nice one.
Shut your mouth! Who is gonna help you? Nobody. No one is gonna help you now. Jibike, shut your mouth! Jibike, bọ́ pátá ẹ.
You are all surrounded by the police. Surrender yourself now. Everybody, ẹ jáde síta kí a tó fi force wọlé with administration wa. Everybody out! Out!
Jibike, you set me up. No, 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 no. You try to set me up. No, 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 no. Gosh.
You are surrounded by the police. Surrender yourself now! Now!
Ọlọ́pàá mi fọ́ o. Ọlọ́pàá mi fọ́ o.
Wá, èwo ló lórí burúkú yìí náà? Wọ́n ló fẹ́ bàtà àwọn ẹjọ́ ní ẹjẹ́ ṣá. Ọ̀nà dé wọ́n ní kàdé. Olórí burúkú àlọ́ fẹ́ máa ṣe bí olórí burúkú. Ọmọ kò bẹ̀rẹ̀ tábàdé wà ní campus, wọ́n máa ní wọ̀kọ́ kíní kan pé wà mí gbàtọ́ Ọlọ́run rí ti ẹrù. Ó wá ṣe bí olórí burúkú dúró ìgbà. Wá ọ̀rọ̀ sí yóò ti tọ̀ ọ̀rọ̀ tí máa bẹ̀ sọ. Tí bá gbá ẹ ní ẹ̀ṣẹ̀ ní etí, tó bá di àṣàfà ọgbó kòrò òjò Ọlọ́run bá kò wá di sàmẹ́ bá díà. Ọ̀rọ̀ sí yóò ṣọ̀rọ̀ èdè. Papike, kí la máa ṣe báyìí?
Kí la máa ṣe báwo? A máa gbàfẹ́ woro ni now.
Kájú bẹ́ẹ̀ woro.
Sharp solution. Jibike, I bet you will pay for this. Idiots!
Yeah.
They don't come out.
They don't come out. They don't come out.
See that one? I don't. Ah, thank you, Allah. I thank you. You akwai hankali fala fala. God, I go bless you. God, I go bless you.
Okay. Jaluni.
You see the bomb?
Kalo moro. Jaluni kalo moro moro.
I go see you, madam pikin.
Jifike. Where the pikin, madam pikin? Jifike. Where Jibike dey there? See as they do the place. Jibike. Huh. Jibike. Jibike. Jibike.
How do I kí ló ń ṣe pé? Ibo ló wà nígbà tí àwọn ayákìlá yẹn wọlé?
Madam, I okay. I balance. I trouble.
Ta ló ṣí gate fún wọn?
I dey there.
Okay, èmi ni mo tẹ̀ ráyè tí mo bẹ̀rù ọjọ́. Ìwọ ṣá mọ̀ pé èní iṣẹ́ ti tán lé.
Ah! No destroy me. I dey beg you, madam. No destroy my family. I dey the gate, the boy I knock. I open as usual, I ask what I look for. He say, na me be post office. I say post office. People know the post office again. Then they send the email, then they send the swagger, then they ping theirself on the BB. Me, I no book, I dey talk, I dey explain intellectual to the boy. Before I know, he slap my face, he carry gun, he carry bamboo, he tie me for ground. I dey beg for my life, the people I enter. Oga, make you help me. Thank my Superman, na he help me. As the boy come, na he come see me for there where they tie me. When they tie me there, he come dey talk am for police talk like, make you come outside, make you come outside. You are surrounded by the police. You are surrounded by the police. The thief dem come run, dem panic. I beg you, please, no do shege for me.
Ẹ̀gbọ́n mi, ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ but sí nǹkan kan sí yín sá.
No, mo wà okay.
Tuntun ní nǹkan tó ń sọ. Ẹ sẹ́rí, mo máa ń wá sí àdúgbò yìí dáadáa fún collection àwọn nǹkan tí mò ń ṣe bíi aluminium, irin, àwọn iron àjákò. But àbókì jẹ́ ọ̀rẹ́ mi tí mo máa ń gba àwọn nǹkan lọ́wọ́ ẹ̀. Kí n tó dé àti bá mi sárin àjákò, iron, gbogbo àwọn nǹkan yẹn ó máa ń kó fún mi, tàdé máa ń appreciate ara wa. But ìgbà tí mo wá wá lílé tí mo wá yìí, mo kàn rí pé ah, ọkọ̀ ti dé mọ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó láwọn olè wà nílé tó ń jalè. Kódà kẹ́yìn gangan wà nílé pẹ̀lú wọn. Mo wá wò pé kí ni next line of action tí mo lè ṣe láti help yín kábúrò má lọ sí yín. Ìyẹn ni mo ṣe dọ́gbọ́n tí mo dá yẹn tí mo fi fi ẹnu ṣe bí ọlọ́pàá títí tán fi sá lọ.
Ẹ ṣé gan, mo really appreciate it. Thank you so much.
Thank you.
Jẹ́ kí n sáré bá yín get nǹkan kan.
Ah, no, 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 no. Ah, ah, ẹ má worry. Ẹ má wọlé sí ọ̀nà. I'm okay. Ẹ Aboki, how market?
Market, I dey there. I dey the gate. That place, that regular, I dey put them for you. You go see iron, you go see boiling ring, you go see spring, I boku.
Are you sure?
I sure.
Oh, my friend.
make I pack am for free. I no go collect money for you for one week. Yes. Na you be my Superman. Na you help me.
I do. I be going.
Thank you.
Okay.
Thank you.
Ẹ aunty.
So, oh God, I beg you, make you no tell madam, madam go vex for me, he go give me ekwe. I beg you, I know. Ah, ma fẹ́ kú lálẹ́ yìí. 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 Ma fẹ́ kú lálẹ́ yìí.
Ọkọ mi, káàbọ̀, wà tààrọ̀, ọrọ̀ ajé.
Ah, ẹ ra ma.
Ọwọ́ ẹ̀ máa dẹ̀ lé ní o.
Àwọn mi, àbá tó rí nǹkan míì tó ju ọwọ́ dẹ lọ, ó yẹ ká pípẹ́. Àdúgbò tí mo lọ sí ẹlẹ́nu. Àfi bí ẹni pé mi nìkan ni wọ́n ń retí. Bí mo ṣe ń débẹ̀ bẹ́ẹ̀ ni mò ń sake, ni mò ń sa iron, bẹ́ẹ̀ ni mò ń sa gbogbo àwọn alumi. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo láti páàkì gbogbo ẹ̀, òdìbòlà lówó bá dé.
Owó dé. Ah, ó kárí ọkọ mi, lágbára Ọlọ́run. Iṣẹ́ yìí wàá ṣe àṣelà ni. Mo máa kọ́lé nú ẹ̀ lágbára Ọlọ́run. Wo, wàá ra ọkọ̀ bọ̀gìnì, ọkọ̀ àwòdámi ẹnu wàá rà nínú iṣẹ́ tó ń ṣe.
Wọ́n jìyà jìṣẹ́ kan tó di wípé wọ́n dọlọ́lá. Ẹlòmíì wà tó jẹ́ wípé igi dídìtà òun ni wọ́n dì fún tó tà kó tó di wípé ó lè ràn rẹ̀ níléèwé. Ẹlòmíì wà tó jẹ́ pé róbó tá à ń jẹ yẹn òun ló ń tà wọ́n tó lè san owó tó fẹ́ fi ṣèwé exam. Bẹ́ẹ̀ ni ìwọ náà wá lókìkí, òkìkí àwa kàn kò ní kọ̀ọ̀kan yà lágbára Ọlọ́run, owó ẹ̀ máa tẹnu ò wá ní dààmú.
Àmín, àmín, àmín.
Ó kárí ọkọ mi.
Ẹ ṣé ma.
Jókòó, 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 jókòó. Kí ló ti wá jẹ báyìí?
Ah, nígbà tí mò ń bọ̀ lójú ọ̀nà, mo rí àwọn pop-up àti bọ́ọ̀sì máa ń jẹ.
Ó ti fi sí.
Ẹ mo ti wà òkè.
Kárí ọkọ mi, àdúpẹ́ fọlọ́run.
Ẹ mú mi, gẹ́gẹ́ bí ìlérí mi àti ẹ̀jẹ̀ tí mo bá yín dá, owó ọjà mi ò ní lélẹ̀.
Kò burú. Òun Kẹ́mi, òun sì Kẹ́mi, òun tọ́jú mi, wọn náà rọ́ mọ́ tọ́jú ẹ̀, òun náà jẹ wọn mọ́ láyé ẹ̀. Mò ń bọ̀ ọkọ mi.
Ó dà wọ́n.
Àjàbọ́.
Ọlọ́run ló máa ní ká tètè wọlé kẹ. Ṣé tí àbá wọlé nísìnyí wọn bá ti ṣọmọ mi báṣubàṣu?
Àdìtú ńlá Àjàbọ́.
Ẹ ìgbà tí mo dẹ̀ fẹ́ gbà ẹ́, òun sọ fún mi pé o lè perin, o lè pẹ̀fọ̀n, o lè di òjòlá, kó o di èrè, kó o tó wá di ògìdán. Ẹ ṣé bó o ṣe di lẹ́nu géètì tó jẹ́ káwọn animals yẹn wọlé nì? Tí ẹ gbọ́n náà, ṣé bó o sọ pé OPC ní ẹ̀ǹgbà tí mo máa gbà ẹ́?
Oga, it's when I came to the Lagos, I started to dey receive am for the OPC elections. Before I dey Kano, I am attempted to join them for the Boko Haram people, but the salary is.
Will you shut up your mouth? Ìwọ Boko Haram. Wo mi dáadáa. Orí ẹ̀ yọ ẹ. Orí ẹ̀ tó dẹ̀ yọ ẹ náà kò ń ṣe orí kékeré gan pàápàá. Orí ẹ̀ yọ ẹ gidi gan ni. Ká ní wọ́n ṣe anything fọ́mọ mi ni. Àti wọ́ àti ìrandíran ẹ ẹ̀wọ̀n lẹ̀ bá kú sí.
Mommy, it's okay.
No, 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 it's not okay o. Jẹ́ kí wọ́n sọ̀rọ̀ gba this idiot lórí, because I mean, tí a bá tètè dé, táwọn pípọ̀ yẹn bá ti lọ ṣe nǹkan míì, nǹkan míì làwọn máa sọ báyìí. Ah, jọ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ gba lórí o.
But Daddy, ẹ jáde ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó ṣe mí, I'm fine. Àní ẹ má jẹ́ ká torí nǹkan ká wá fi ba nǹkan tó pọ̀ jẹ́. Ẹni tó ṣe nǹkan tó dùnyàn lénìí, ó lè padà wá ṣe nǹkan tó máa dùn mọ́yàn nínú lọ́la.
It's okay, my daughter. Slogan mi nìyẹn, kò sí problem. In that wise, oya. Kọ́rẹ́ gba géètì lọ́jà rí, my friend.
Small madam, I beg, I don't forgive Oga.
I don't forgive Oga, but wọ́n ní kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ máa wọ ọ̀dẹ̀ yìí, èmi ni mo tún pọ̀ kí bàrà mi. Go to the gate, kó má jẹ́ kí wọ́n.
Ọ̀gá gbọ́lẹ̀.
Ẹranko.
Pẹ̀lẹ́ sweetheart, you're sure you're okay? You're sure wọn o sure pé wọn ò ṣe nǹkan kan fún ẹ? Are you sure?
I think she is. Lọ freshen up, ṣùgbọ́n.
Pẹ̀lẹ́.
Ẹ ìwòya ìwọ náà kú lọ, I mean, on Saturday, prepare dinner ká, I mean, àbí báwo ni?
Kí lẹ tún fẹ́ jẹ láti gbogbo nǹkan tẹ́ jẹ ní ibi tá a lọ yẹn? Kí lẹ tún fẹ́ jẹ?
Jẹ́ ká jẹ́ nǹkan tó láì.
Ń gbọ́, kí ló máa jẹ, sweetheart?
Tí mo bá mọ̀ pé bó ṣe máa rí leléyìí, pé màá dá ìfẹ́ nìka. Ajíbìkẹ́ aya mi, mi ò bá ti kàwé jù yìí lọ, ká pé mo mọ̀ pé màá wá dolómìsìn káàkiri ayé.
Àtútù bẹ̀rẹ̀ o. Eléyìí tó kà yẹn náà ló ń jẹ́ nǹkan. Àṣà kì í jẹ lórí wọn yó.
Ìwọ náà máa wò náà. Fún nǹkan tó ń ṣẹlẹ̀ nínú company wa, èmi kékeré yìí, wọ́n á gba seven contracts láàárín oṣù 2 péré. Ah ah, wá nínú mi ò ní dùn. Súnmọ́ pé tó máa ń pàwọ́d, ó yẹ kán fún mi ni.
Ìfẹ́ mi, nítorí pé ìwọ kàwé, ó dẹ̀ ka ọgbọ́n orí mọ́ ni. Àbó mọ̀ pé ọ̀pọ̀ làwọn èèyàn tó kàwé tí wọn ò lọ́gbọ́n orí. Ìwọ, Ọlọ́run dẹ̀ bá ẹ ṣe, ó kàwé, ó ka ọgbọ́n orí, ó tún wá lò sọ́nà ìtàn.
Yes, come in. My brother.
Sir, àwọn Fig Construction Company wọ́n ti agree lórí proposal tá send sí wọn.
Oh.
In fact, wọ́n ti sign àwọn documents yẹn, wọ́n dẹ̀ ti send ẹ̀ sí wa. So mo ti push it through screening, sir.
Eh. That's true.
So òun lélẹ̀, sir, kẹ́ lè sign kí lè fax ẹ̀ sí wọn.
Okay. Go back to your office.
Alright, sir.
As soon as I'm through, I will let you know.
Alright, sir. Congratulations, sir.
Auntie.
Oh, I'm so sorry.
Ẹ̀yin lẹ sọ pé kí n yọjú sí yín.
Okay, oh. Ẹ bá mi gba envelope yìí. Kò ń ṣe pé mo fẹ́ fún yín nítorí oore tẹ́ ṣe fún mi. Àmọ́ ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ̀. Tọ́jú rẹ̀ ní Bíbélì wí.
Auntie, ẹ má worry.
Oh, please, ẹ jọ̀ọ́, ẹ gba envelope yìí lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́.
Okay. Thank you.
Okay. Can I have your number?
Maybe some other time. Yeah. Ó dà o.
Ohun tọ́lọ́run bá kọ dandan àṣẹ. Ó kàn fàdí tún kọ sí kádàrá wa lẹ̀dá rán kiri. Ẹni máa jàjà bọ́ láyé yìí o, amúra gidi. Ìfẹ́ méjì o, tọ́lọ́run bá kọ ta ló lè yé. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o, ẹ̀yin èèyàn mi, ó kọjọ́ ń tarò. Ẹyẹ wa ò ní fò síbi tán ti sọ kò pẹ́yẹ o. Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe rò lọ láyé. Bẹ́gùn bá kọ́ pélé, a ò mọ̀ o. Bókà bàjá, a ò mọ̀ o. Àfi amáwo márùn tí ó gbọ́dọ̀ rò láyé mi.
Àjíbíkẹ́, nítorí respect mo ní fún ẹ ló jẹ́ kí n wá síbi tó wà yẹn. And mo rí pé o ti fẹ́ máa misuse ẹ̀. And beside, ibo ló ti gbọ́ ní ìran Yorùbá yìí pé obìnrin máa ń dẹnu ìfẹ́ kọ? Ọlọ́run ọba tó ń wò yẹn, ó dá ayé méjì méjì ni. Pẹ̀lúpẹ̀lú jùlọ nínú ayé tí a wà yìí. Ó dá ayé àkọ́kọ́, ó dá fún olówó. Ó dá ayé ìgbẹ̀yìn, ó dá fún ọmọ tálákà. Ah ah, Àjíbíkẹ́, kí ló dé tó wá fẹ́ máa fi dúdú wé funfun? Sọ̀rọ̀ bó lè jọra wọn sá, kò lè jọra wọn. Torí mi tí mo wà wájú ẹ̀ yìí, ọmọ atapátá dìde ni mí. Ìwọ dẹ̀ ní Steve Spoon náà fi tú ẹ̀ dàgbà. Báwo ni wọ́n ṣe wá rò pé àwọn méjèèjì lè wà compatible? Kò lè jọra wọn.
Bọ́lárìnwá, gbogbo nǹkan tó sọ ló yé mi. In fact, kò sí rọ́ńbẹ́. Àmọ́ èmi nígbàgbọ́ pé kò sí ẹni tó lè fi orí ẹnìkan ronú pé kò ní láárí. Nǹkan tí mo dẹ̀ rí, ìwọ ò rí. Nǹkan tí mo mọ̀, I'm very sure pé o ò mọ̀. Pẹ̀lú status àwọn parents mi, ó yẹ kó mọ̀ pé ṣe làwọn ọkùnrin máa bò mí bí èèrà tó ń bọ ṣúgà. Bó èmi ni mo wá bá ẹ láti wá fi ẹnu ara mi tọrọ nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ ẹ̀, tí mo dẹ̀ rò pé ó yẹ kó ṣe fún mi. And perhaps Ọlọ́run tó dá ara bíi eléwé, òun náà ló dára bíi aláṣọ.
With due respect, inú oko aṣálẹ̀ ló ń gbin irúgbìn sí. And wo èmi tó ń wò yìí, mo adamant. Dé.
But
Àjàbọ́. Àdìtú ńlá àjàbọ́.
Ọlọ́run bá kọ dandan àṣẹ. Ó kàn fàdí tún kọ sí kádàrá wa lẹ̀dá rán kiri. Ẹni máa jàjà bọ́ láyé yìí o, amúra gidi.
Ọmọ mi,
Ẹ rà mà.
ó sì fún mi ní múrí 5 kí n fi jẹun, ebi ń pa mí.
Ẹ fẹ́ jẹun?
Bẹ́ẹ̀ ni.
But múrí 5 tẹ́ dárúkọ yẹn ò lè tó yín jẹun. Ẹ má rí. 300 lélẹ̀, á lè tó yín ra àgbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ.
O ṣeun, mo dúpẹ́.
Ó dàbọ̀.
O ṣé o.
Ó dàbọ̀.
Bọ́lárìnwá.
Màmá, báwo lẹ ṣe morúkọ mi?
Kò lè yé ọ, ọkọ mi. Ohunkóhun tí obìnrin bá fi lọ̀ ọ́, má kọ̀ ọ́ o. Bó jẹ́ sí dáadáa ni tàbí ìdàkejì rẹ̀, o ò gbọ́dọ̀ kọ̀ ọ́. Torí bó ṣe jẹ́ ara obìnrin nìṣubú rẹ̀ wà. Bákan náà, ara obìnrin lóore rẹ̀ wà o. O ò gbọ́dọ̀ kọ̀ ọ́ o, ọkọ mi.
Ẹ ṣeun ma. Gbogbo nǹkan tóbìnrin bá fi lọ yẹn, kí n má kọ̀. Kò kí n ṣẹ́jú èmi náà. Kò jẹ́ pé gap tó wà láàárín àwọn méjèèjì nǹkan tó ń ṣe mi. But now, ó wá yé mi gbangba yìí pé egungun àyà mi ló jẹ́. Àwọn mo fẹ́ kó jẹ́ ká sí ní àwọn tí àwọn bàbá wa. Kó má dàbí pé àtọ́jú àṣà mọ́lẹ̀. Àtinúkẹ́, can I date you?
Yes. A ti dá fìlà pé kó yẹ orí. A ti dá iyọ̀ láti máa gbé ọbẹ̀ lárugẹ. A ti dá mi láti máa ṣètọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni a ti dá ẹ láti máa kẹ́ mi, láti máa gẹ̀ mí.
Lóòótọ́ ló sọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba tó dá ọwọ́ tí ò ṣe déédéé títí ẹ yè, torí tó bá dá ọwọ́ tó bá ṣe déédéé, bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ lọ́wọ́ ò bá rí. Ọlọ́run tó dá àwọn ọmọ ènìyàn, tó dá wa ní dúdú, tó dá wa ní pupa, tí ẹ náà yè, nítorí pé tó bá dá wa ní dúdú lásán, só mọ̀ pé bí ìnàkí lọ́mọ ènìyàn ò bá rí. Ọlọ́run ọba tó wá dá olówó, tó dá sáàrin aláìní, títí ẹ náà yè, tó ló fẹ́ ká ṣèrànlọ́wọ́ fúnra wa ni.
Nítorí ẹ̀ náà ni mo ṣe máa ń sọ fún ẹ pé kó má máa dúpẹ́ lọ́wọ́ mi tí bá ti ṣoore fún ẹ. Nítorí olùrànlọ́wọ́ náà la jọ jẹ́ fúnra wa.
Àmọ́ ọ̀rọ̀ tí ì sílé ni.
Wò ó, ojúmọ́ ayọ̀ ló máa mọ́ wa lọ́la. Tí wàrà máa pọ̀ tá à ní lè fún tán. Ṣó tí ẹ mọ nǹkan? Jẹ́ ká fìyẹn sílẹ̀. Èmi ti gba yàrá ọjọ́ 3 síbí. Èmi àti ẹ la dẹ̀ jọ máa wà níbí.
Kò ní lè work.
But kí ló?
Kò lè work now. Mi ò ṣiṣẹ́ lánàá, mo fún màmá mi lówó lánàá. Mo parọ́ fún wọn ni pé ìkan nínú ọ̀rẹ́ mi fẹ́ ṣe party ni mo sì lọ síbẹ̀. Now mi tún wá ní lọ bí sẹ́lú ní àtọ̀lá. Kí ni fẹ́ sọ bó ṣe mí?
Irọ́ tó pa lánàá yẹn náà ló tún máa pa léni o. You know what is worth doing at all is worth doing well. So, àjọ máa wà níbí ni o.
Ah. Ah.
My dear, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Kò ní yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu mẹ́rin. Àbí ìwọ fúnra rẹ ó mọ̀gbà tí mo ti ń bẹ̀ fà wípé kò tiẹ̀ jẹ́ kí n rẹ́ nìkan mọ́ ẹ. Ẹ́ tá a mọ kókó nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá jẹ́ pé ìwọ fúnra ara ẹ ló wá fẹnu ara ẹ sọ wípé ó mú ọkọ ẹ bọ̀ wá fi hàn mí. Ah! Man, ó yà.
Mí lẹ́nu.
But Daddy, kò ní láti yà yín lẹ́nu náà. Ah, ṣebí ìgbára là á búra. Kò dẹ̀ sẹ́ni tó máa ń bú Ṣàngó nígbà ẹ̀rùn.
Ẹ ta ló kọ lówe? Ìwọ ò pòwe. Oh, serious. Anyway, sórí ẹ bíkẹ́ kọ́ mọ̀. Dúnà, báwo lọmọkùnrin yẹn ṣe handsome tó náà tó fi gbà láti fẹ́?
Daddy, ṣe rí ọkọ mi? Ó ga, kò kúrú jù, ó pupa, ó níwà.
Ó ti tó. You see, ah, man, sórí. Jíbìkẹ́, mi ò lè sọ bínú mi ṣe dùn tó, torí pé tí èèyàn bá gẹṣin inú mi báyìí kò ní kọsẹ̀. And one fact is clear, ó ti mú inú èmi dùn báyìí, ó dẹ̀ yẹ kémi náà lè mú inú ẹ̀ dùn. Ṣé orí ìròyìn ayọ̀ tó mú wáyé calls for celebration. So let's go downstairs, baby. I hope you honestly èmi ní inú mi dùn jù.
Like seriously, inú èmi náà dùn gan-an.
Ẹ ṣe rí, kò tí ì kàn yín, tó bá kàn yín a máa pè yín. That is tí mọ́mí bá wà ní Nàìjíríà o, tí ò ń ṣe Dubai tàbí ẹ wà ní South Africa.
Ìyẹn ò matter o. Kò matter pé mo wà nílẹ̀ ń gbọ́ Jíbìkẹ́. Kò tí ì kàn mí láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi.
Mọ́mi, ẹ̀wẹ̀ má dá daddy lóhùn. Ṣe rí ọ̀rọ̀ tí a ní kí ìyàwó bàbá má, ìyàwó bàbá yẹn gan-an ló máa padà parí ẹ̀. Ẹ̀yin ṣàfọkàn yín balẹ̀.
Èyí tó túmọ̀ sí wípé kí n máa wò ó tẹ̀mí, àbí?
Oh yes, ẹ kó máa wò ná for now. Ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ òkùnkùn ni o, kò ṣeé sọ ní fìtílà àfi tí iná bá kú.
Ó dà, kò burú. Mo bẹ́yìn méjèèjì bọ̀. Àṣírí yín sì máa tó tú sí mi lọ́wọ́ very soon pàápàá ní tí ò ní pẹ́ rárá.
Wo dọ́tà mi, jẹ́ kí n lọ gbé wine wá. I think we need to toast to this new thing that is going to happen in our family in the next few weeks. Huh? I'll be right back.
All right, sir.
Èmi náà ń wò ó, wọ́n ní ìfúnra lògùn àgbà. Mo ń wò ó wípé kí ló lè mú fàsẹ́yìn bá iṣẹ́ ọmọ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó fẹ́ kọjá ọ̀rọ̀ obìnrin. Bọ́lárìnwá, ọmọ tó bá mówó délé ni màmá ẹ̀ máa yìn o. Bọ́lá àti fẹ́yàwó ìjà, owó ọbẹ̀ ló ṣòro. Gbogbo bó ṣe lè wù kéèyàn jálàmbá tó láyé yìí, bó o bá lówó lọ́wọ́, o ò lè fẹ́yàwó. Kọ́lọ́hún ẹlẹ́dàá mi kó ṣàánú mi, kó má jẹ́ ó wọ́wọ́ obìnrin kó tó jẹ.
Àmín o, àmín o, màmí, àmín, mo gbé tún àdúrà mi.
Àmín.
But ma, mo fẹ́ kẹ́ mọ̀ pé mi náà kì í sọmọdé wọn o. Nídàkejì mà, mo fẹ́ kẹ́ mọ̀ pé nítorí àtijẹ àti mu èmi náà ṣe ń hustle kiri.
Ò ń gbìyànjú láǹgù yẹn, Ọlọ́run pàápàá mọ̀.
Mo á fẹ́ kó yé yín pé gbogbo ohun tí mò ń ṣe pátápátá ni mo mọ̀. Ṣé wàá rọ ọmọ tí mò ń ṣàlàyé fún yín? Ọmọ tẹ máa like ni, ó ṣúọ̀ fún mi. Bẹ́ẹ̀ni.
Ọkọ mi, ìgbà wo lọmọbìnrin náà wàá fẹ́ wálé ta fẹ́ rí báyìí?
Ẹ ti ya fẹ́ mú ìyàwó yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá fẹ́ kó wá lónìí, òun náà ti ready.
Daddy.
Yes, sir.
Ó ti wà ń bí already.
Ó ti adédè. Èmi ò mọ̀ pé kíákíá báyìí ni.
Ó sọ fún mi pé òun fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun, ó dẹ̀ possible kóun pẹ́ ń bẹ̀, so wá ò pé kóun sáré wá síbí kó tó di pé òun máa lọ.
Ọmọ dáadáa lọmọ yẹn máa jẹ. Àti pé ó tún fi ṣe pé tí àná oró ni. Ló ṣe jẹ́ kí ó kọ́kọ́ wá sọ́dọ̀ mi kó tó lóun fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. But how do I look? Ṣé mo wà okay báyìí?
Oh, it's okay bye.
Are you sure?
Mm-hmm.
Yeah, let's go.
Okay, sir.
Má bínú pé mo pẹ́ dé lánàá because sórí so many ọkọ ẹ̀ tí mo ní kó mú wá fífa hàn mí kọ́.
Ọkọ mi ni Bọ́lárìnwá.
Kí ló ní sá? Bọ́lá.
Bọ́lá Bólà, ọmọ Bólà tó ń ṣalẹ̀ kiri, tó ń lọ from one àkìtàn to the other, tó ń bá wa dalẹ̀ nínú ilé yìí. Òun ló mú wá ó fẹ́fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. You are not serious. You are not just serious. Kí ni problem ẹ? Kí ni wàhálà ẹ? Sọ fún mi. Ṣé èmi ni mo fi ogun mú ẹ ni? Àbí mọ́mí ẹ tó fi mú this disgusting animal wá sílẹ̀?
Ah ah, Daddy.
Shut up! Pé gbogbo ẹnu ẹ sàn. Anyway, jẹ́ kí n kọ́kọ́ lé ẹ lẹ́yọ̀rọ̀ lọ kí n tó wá fàbọ̀ bàdí ẹ. Ayé o, mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ dáadáa because you are a gold digger. Oh yes, that is what you are. Àbí? Ṣàìrí ẹranko káàkiri lórí àkìtàn. Mo wá rí ilé ọlá lẹ̀, mo fẹ́ wọlé tọmọ mi. Not on my life. Now listen and listen good. Wo orígun mẹ́rẹ̀ẹ̀rin inú ilé yìí dáadáa. Tó o bá dẹ̀ tún jáde kó o wo àyíká. Tó o bá jáde sí street náà kó o wo street. Ṣé gbogbo ibi tí mo máa ń ṣe tí mo bá ṣe ń ṣe rí òjijì ẹ̀ ká máa sọ pé mo rí ẹsẹ̀. Wàá regret ọjọ́ tó bí ẹ. Out of this house! Go the Jimmy Bíkẹ́! Láṣà, àbójú ayé máa jẹ́ àlá ni. Nightmare lílé.
I will talk to him and I promise it's going to be
Mi ò bínú. You know I told you it will not work. Mo sọ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Òun ló dẹ̀ ti ṣẹlẹ̀ yìí, mi ò láti bínú sí i. Jẹ́ kí n máa lọ.
Ọmọ nǹkan, jọ fún mi lẹ́yìn nìkan. Àwọn fúnra wọn ló máa pè é. I promise.
Mo ti gbọ́, mo ti lọ.
Irọ́ ní sùúrù, jẹ́ kí n ṣe é.
No, mo ní láti sinmi. Ó yẹ kó mọ̀ pé darling hot lọ́wọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ ju wọn nìkan lọ. Don't worry, jẹ́ kí n máa lọ lé tí n bá ti délé máa pè é lórí aago.
Are you sure?
Uh-uh.
Eh? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Mo understand yín. But mo fẹ́ kẹ́yìn náà understand. Lóòótọ́ ni pé ẹgbẹ́ ẹyẹ lẹyẹ wọ́tọ̀. Ẹgbẹ́ ẹja dẹ̀ ni ẹja máa ń bá ṣeré nínú. Àmọ́ ṣé èèyàn máa wá torí pé irun pọ́n kéèyàn wá lọ kiri sọnù? Ah, kò dẹ̀ sẹ́ni tó mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la.
Ó gbìyànjú gan-an, ṣùgbọ́n ọgbọ́n ọmọdé ló ṣe ń lò. Jíbíkẹ́, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ tójú tọrọ. Jókòó. Sit down. Let me tell you this. Ṣorí bí Sátidé ṣe máa rí, Friday láti máa mọ̀. Ṣorí gbogbo àpamọ́ àtàmọ̀ nǹkan tó ń ṣe yẹn kò rán gbogbo tó wà nílẹ̀ yìí o. Life situation ni mò ń bẹ́ẹ̀ sọ yìí o. Ṣorí ọmọ tó bá máa láàmì láàkà lọ́jọ́ iwájú láti kékeré ẹ̀ láti máa rí ìgbésẹ̀. Jíbíkẹ́, for crying loud. Ọmọ tó ń ṣiṣẹ́ bọ́là ṣàpánu ṣáá rìn kiri. Níbo ló fẹ́ kí n fojú sí? Níbo? Pẹ̀lú status mi ní society. Níbo ló fẹ́ kí n fojú sí? Bàbá o, bó o pàṣàmọ̀, bó o pàṣàmọ̀ láti àárọ̀ dalẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Tí a bá ju abẹ̀bẹ̀ ọ̀rọ̀ yìí sókè ní bàbá, ibi decision mo take náà ló
Daddy, Bọ́lárìnwá kàwé o, ó dẹ̀ tún wá nice. Ẹ wò, ẹ̀yin gan máa like ẹ̀. Àsìkò ló ń dààmú Ọlọ́run tó ń wò ẹ́. Ọlọ́run tó ń wò ẹ́ ò kì í ṣe ajákájá. Ọmọ dáadáa ní Bọ́lárìnwá tẹ̀wọ̀n yẹn. Tẹ́ bá tẹ̀lé fi ọlá tí help ẹ̀, ẹ rí i pé very soon ó máa òun náà máa bọ́ sí status.
Shut up! Gbé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀. Kí ló mọ̀? Ẹ Ọlọ́run tó wò ń ṣàjákájá. Ajákájá leléyìí o. Ajá tí ò lè ní láárí dẹ̀. Stop, wait. Irú owó wo ló fi pé èèyàn lè ná lérú eléyìí lórí tó lè fi ní láárí? Kò possible. Orí àkìtàn náà ló máa gbé gbàgbé yìí. And also, kí ni wọ́n mọ̀ pa love? Kí ló mọ̀ pa orúkọ? Ah, o mọ náàtì. Náàtì o mọ̀. Èmi mo fẹ́ sọ bẹ́ẹ̀. Wait, wait, èmi mo bí ẹ. Mo dé mọ nǹkan tí mò ń bá ẹ sọ. Kí wọn náà lè rí ibùjókòó ayọ̀ ni. Ó ní gbogbo wàhálà yìí. Because I'm much more concerned about your future. Ṣé o fẹ́ gbọ́? Jíbìkẹ́, kó o máa ju abẹ̀bẹ̀ ọ̀rọ̀ yìí sókè nígbàgbà. Ibi pẹlẹbẹ tí mo dúró sí yẹn ló máa fi lélẹ̀. O ò lè fẹ́. Period. Ah! Àwọn kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ sọ pẹ̀lú àwọn friends mi, àwọn business associates mi? Kí ni mo fẹ́ sọ? O lè fẹ́ o. And that's final. O lè fẹ́. Period.
Daddy, èmi náà ti make up mind pé Bọ́lárìnwá ni màá fẹ́. Period.
Jíbìkẹ́, Jíbìkẹ́, come back here. Come back here, Jíbìkẹ́.
Kí ló dé? Kí ló ń pariwo? Ah, kí ló ń pariwo? Kí you better go and talk to Dad. Ah, má fún mi ní bóyá tíṣọ kí ló ṣe àlànà àti bàbá ẹ? Why you guys shouting?
I've made my choice and that is final. Period.
Period. What's the meaning of that?
Ṣé ìwọ náà ṣé o ti gbọ́? Ṣé ohun tí mò ń bá sọ nìyẹn? Can you imagine? Mo ní mi ò fẹ́ kó fẹ́ ọmọ Bọ́lá Bọ́lá, ọmọ Bọ́lá tó ń ṣalẹ̀ tó ń ṣa gbogbo ẹ̀ kiri ni mo ní mi ò fẹ́ kó fẹ́ lọ́mọ ẹ̀ ń lé fùrù kọ́kọ́ sí mi.
Kí ló rò dìbẹ̀? Kí ló ń wá tí ò rí? Kí ló forúkọ wa tẹ̀ tí ò tẹ̀? Àwọn ọmọ olówó ọlọ́rọ̀ pọ̀ ládùúgbò àti ní skul ẹ̀. Kò wá rí kankan nu wọn náwó sí àfi Bọ́lá Bọ́lá. Ṣé kò ṣe pé ọmọ yìí ti ń yọ nǹkan mu ní skul o? Tọ́rọ̀ rẹ̀ yóò yé mi rárá o.
My dear, ìyẹn ló máa fi bá sọ̀rọ̀. Because tó bá continue láti máa lé fùrù kọ́kọ́ sí mi, tó ń gapá sí mi, I will not hesitate to disown her.
Ah, ah, kí ló dé?
All right.
Kí ló dé? Ẹ bá rẹ̀ ti ẹ̀ bó ti lè tó bẹ́ẹ̀ yẹn kẹ̀.
Okay.
Àṣebẹ̀ ẹjọ́ ń pa ẹjọ́ ń kún tẹ́lẹ̀. But anyway, I'll go talk to her. I'm sure gbà tí ò ní òkè mi lẹ́yìn ọ̀run, ó wà very sure pé tiwa náà ló máa gbọ́.
You better do.
I will. Should I set the table for you?
Not now.
I mean, I'm just maybe.
I said not now, woman.
Jíbìkẹ́. Ajíbìkẹ́.
Me. Okay. Bí kún ló lóko, Peter kò tẹ́lẹ̀, aṣojú èmi pẹ̀lú ẹ̀dùn léyìí.
Ẹ bá fọmọ sílẹ̀ kó ṣe ìfẹ́nu o. Ìfẹ́nu tí ẹ rí yẹn ló ṣe pàtàkì o. Ẹni ọkàn ọmọ bá fẹ́ ni ẹjọ́ fẹ́ o. Ta ló mọ̀ láàyè o bí ọmọ? Tọ́lọ́run bá kọ dandan àṣẹ. Ó kàn fàdí tún kọ sí kádàrá wa lẹ̀dá rán kiri. Ẹni máa jàjà bọ́ láyé yìí.
Sísí mi, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ah, ẹ má bínú, àti ìdáná àkàrà bóyá kẹ́ padà tó bá ṣe díẹ̀.
Ẹnì ẹ kú iṣẹ́. Ah, irọ́, iṣẹ́ mi ò ra kàrà. Ẹ jọ, èèyàn kan ló júwèé àdúgbò yìí fún mi pé ibi ni Màmá Bọ́lá ń gbé. Ẹ jọ, mi ò bí ẹ lè júwèé ilé wọn fún mi. Màmá Bọ́lá, bẹ́ẹ̀ ni.
Màmá Bọ́lá tó ń gbé àdúgbò yìí pọ̀. Kódà gan wọ́n mọ̀ kan ẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí ni. Bọ́lá lòun náà sọmọ ẹ̀ bóyá yẹn lẹ̀ ń bèrè.
Ẹ kò lè jẹ́ ìyá Bọ́lá yẹn. Ìyá Bọ́lá eléyìí, Bọ́lá tiẹ̀ máa ń ṣa pangolo abọ́ tí wọ́n lò mọ́ and things like that. Is a scavenger.
Oh, Bọ́lá Bọ́lá nìyẹn.
Oh, exactly.
Ẹ wo, ẹ bá ti lọ straight, first turn by your left.
Okay.
Then the third house by your right.
The first turning to the left, then the third house. Okay, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni, ajé àwa o.
Àgùntàn ló níyà òun òbí dúdú ọ. Ọ̀rọ̀ ìfẹ́ náà ni ó làwọ̀. Ṣùgbọ́n nínú lọ́hùn ojú gbàṣẹ rò lọ. Ohun tó lọ́hùn bá kọ bá kọ ṣẹ ó kọ̀ fàdí tó kàn sí kádàrá wa lẹ̀dá rán kiri. Ẹni máa jàjà bọ́ láyé. Amúra gidi, amúra gidi. Ìfẹ́ méjì o, tọ́lọ́run bá kọ ta ló lẹ́yìn. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yóò, ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yóò, ọjọ́ ń ta yóò.
Pé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀. Ẹ káàsán, tí mi bá ká ń kọ́. Tí mi bá ká ń kọ́.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Mo mọ̀ yín rí ni.
Wo mi kò wo mi dáadáa. Ewé ẹ ó ti sunko. Gbogbo ògùn ẹ̀ tún ṣiṣẹ́ mọ́. Ibikíbi tó bá sọ ọmọ mi mọ́ ni kò lọ tún sílẹ̀ ní kíákíá báyìí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ni ìwọ àti ọmọ ẹ, ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, arábìnrin, ṣé èèyàn máa ń gbénú ilé ẹni kó tó fọrùn rọ ni? Ẹ dẹ̀ mójú ẹ̀dẹ̀ gbé yẹn sókè bí ọdẹ tó fẹ́ wọlé tẹkùn. Ah ah, kí ló ṣẹlẹ̀ kẹ̀? Kí ni irú rádaràda wo nìyẹn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bóyá ẹ ṣì léyà ni o, àbágbóyin kù kan.
Àgbo tí tèmi kù kan.
Bẹ́ẹ̀ ni.
Well, mi ò expect anything more or less from you. I don't at all. But tẹ́tí ẹ̀ kò tẹ́tí ẹ̀ dáadáa kó gbọ́ mi and listen, listen and listen well. Sọ fún Bọ́lá ọmọ ẹ, Bọ́lá, Bọ́lá or whatever you call him, wípé kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Kó lọ wá olòṣì olòṣì rádaràda bíi tiyín tó máa fẹ́, kó lè fẹ́ ọmọ tí tèmi. Olówó lèmi bá tán, mi ò bólòṣì tán. And if tí ò bá dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, tí kò bá dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, ẹ̀wọ̀n ni wà tí ẹ máa kú sí. Ìgbà ẹ̀ mọ́ àṣẹ̀ṣẹ̀ wá fi bí mo ṣe gbajúmọ̀ tó nílùú yìí ni màá wá fi hàn yín méjèèjì. Can you imagine?
Ẹ gbà mí, ẹ wo rédíò asọ̀rọ̀ má gbèsè. Ó dẹ̀ dúró kó gbèsè ẹ. Àbẹ́ẹ̀rí bó ṣe rí bí ìgbà tó jẹ́ wípé wọ́n fi ń mọlé. Ẹ wá wo ohun tó ń bẹ̀ mí sọ ń bí báyìí. Wèrè òpònú òpònú ayérádà. Ah, ah, kí ni ìtumọ̀ yẹn? Ṣé kìí ṣe wàhálà lọmọ yìí tó tún wá kó bá mi báyìí wò lọ? Ẹ́ ibo ló ti rí eléyìí tó ń gara kiri ilẹ̀ yìí? Ibo ló ti rí e tó wá ń gara bí báyìí, tó ń gara, tó ń ṣe? Ah, ah, ó dáa o.
Ajíbíkẹ́, ìwọ náà ti gbọ́, ó ti gbọ́ gbogbo nǹkan tí mọ́mí ẹ̀ lọ ṣe nílé wa. Mo wà lẹ́nu iṣẹ́ lánàá ni mọ́mí mi pè mí wípé kò sí àrà tí mọ́mí ẹ̀ ò dá nílé ọ̀dọ̀ wa lánàá, wípé nǹkan tó kù tí wọ́n ṣe ni pé kán bẹ̀rẹ̀ sí gbá wọn lójú, kán bẹ̀rẹ̀ sí lu àwọn, pé kò sí èbú tán bú àwọn tán lánàá. Nítorí kíni? Ṣé torí fífẹ́ mi àti ẹ̀yin náà? Mo dẹ̀ wí fún ẹ o, mo sọ o, mo sọ fún ẹ kó jẹ́ ká fi dópin o, ìwọ ló ní rárá o. Sọ tí rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Èmi ò bínú o, èmi ò bínú o. Mo fẹ́ kó mọ̀ ni pé òrìṣà tó bá lè gbè mí sọ mí bó ṣe dá mi. Epo ni mo rù oníyanjú, má bà tèmi jẹ́ o. Fi mí lẹ̀ láàyè ara mi, mi ò ní, mi ò tọrọ jẹ́ o. A lè ríra o, torí mi wà lẹ́nu iṣẹ́ mi, ní ìdẹ̀lẹ̀ fi iṣẹ́ mi lẹ̀. Mo lá lè ríra. Ah, ó dàbí pé gbogbo ohun tí mò ń sọ ò yé ẹ. For now, a lè ríra, mi ní sọ jù yẹn lọ. Ó dàbọ̀. Èmi lọ́wọ́ sẹ́mi jàre.
Tọ́lọ́run bá kọ dandan àṣẹ. Ó kàn fàdí tún kọ sí kádàrá wa lẹ̀dá rán kiri. Ẹni máa jàjà bọ́ láyé yìí o, amúra gidi. Ìfẹ́ méjì o, tọ́lọ́run bá kọ.
Bọ́lárìnwá.
Yes, love.
O ò lè believe pé ebi ń pa mí.
Ẹ bóyá ká má jáde sí, ká lọ sí nearby street bẹ́ẹ̀, ká lọ wá kó tó wà òkè ká jẹ.
Oúnjẹ eatery?
Àbí?
Jọ sọ fún mi, kí ló dé tí wò lè wọlé kó dáná fún mi?
Kí n wọlé wa?
Ẹ.
Ó fẹ́ jẹun nínú ilé wa?
Ẹ.
Ó dẹ̀ dẹ́ lójú?
Ó dá mi lójú náà.
Ok o, irú oúnjẹ wo lè fẹ́ jẹ o?
Tí mo fẹ́ jẹ. Anything tẹ́ bá ti nílé ni kò fún mi, máa jẹ.
Anything. Okay, give me 20 minutes.
Okay. Ẹ kú lẹ́bí o.
Ah, mọ́mí.
Ọláìwá.
Ẹ ká gbọ́n. Ah, kí ló tẹ̀lé lánàá?
Ṣé bí kẹ̀kọ́?
Òun náà ni.
Kí ló wá nulẹ̀? Mo ní kí ló wá ṣe nulẹ̀ mi? Àwọn wèrè yẹ́ ẹ̀ wò ló tiẹ̀ pé kò wọnú ilé wa. Ajẹ́ ẹ̀ ti wá wọlé tẹ̀kùn. Ó di dandan kò fẹ́ jẹ́ wọ́n. Àmọ́ mi ní bínú, mi ní kọ̀kọ́ tí mo fẹ́ sọ. Bí mo ṣe ń di ojú sí tí mo bá yá tó o bá bọ́ta nulẹ̀, ilẹ̀ tó dúró lẹ́yìn á ga jù ẹ lọ.
Màmí.
Mo ní kò bọ́ta.
Màmí.
Jíbí kẹ́.
Màmí. Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo ní kò já kó wájú mi. Kú òbí jáde. Mo ní kò bọ́ta. Mo ní kò bọ́ta.
But màmí.
Jẹ́ kí ẹnu ẹ̀ sọ. Ìwọ tó jẹ́ pé àfọ́fù nínú ẹ̀, ìwọ tó ní làákàyè, kò mọ tó kàn tó ń ṣe, kò dá kọ́kọ́ mọ̀, kò yí ẹ. Jókòó síbẹ̀ yẹn. Mo ní kó jókòó. Wà dùn, má máa sọ̀rọ̀ rárá. Èmi ló yẹ.
Ẹ bá fọmọ sílẹ̀ kó ṣe ìfẹ́nu o. Ìfẹ́nu tí ẹ rí yẹn ó ṣe pàtàkì o.
Irú ọ̀rọ̀ kátikàti wo ló ń sọ lẹ́nu yìí tí ó dùn? Gbọ́nà, ṣé ìwọ ò mọ̀ pé olówó á máa ṣọ̀rẹ́ olówó?
Ẹni ọkàn ọmọ bá fẹ́ ní ẹjọ́ fẹ́ o.
Àwọn tálíkà máa ṣọ̀rẹ́ tálíkà.
Ta ló mọ̀ la ènìyàn
Àwọn kò lówó kò tòṣì náà, àwọn náà á ṣọ̀rẹ́ ara wọn. Àbí gbọ́, kí ló sì fún ẹ ní impression wípé o lè fẹ́ irú Bọ́lárìnwá yẹn? Ọmọ lẹ́lẹ̀, ọmọ lẹ́lẹ̀ lásán lásán, ọmọ tí ò níran, ọmọ ọ.
Ah ah ah, mummy, mo ní Bọ́lárìnwá ló wù mí láti fẹ́. Ṣé ìgbà tẹ́ fẹ́ fẹ́ daddy, ṣé ó léèyàn kan tó force wọn lẹ́yìn lórí ni?
Kò sẹ́ni tó fẹ́ òsì mi kí n fẹ́ bàbá ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ní ìgbà tí ìbí jọ ìbí. Bàbá tó bí mi lọ́mọ, ó lówó tó tó ṣe ayé. Bàbá tó dẹ̀ bí bàbá ẹ̀ náà, ó lówó tó tó lo ìgbà. Ìgbà yẹn gan làwọn amọ́ṣẹ́ wa rò wípé ká fi ọlá ran ọlá lọ́wọ́, kọ́lá lè pẹ́ lọ́wọ́ wa.
Ẹ wo, ìgbà yẹn nìyẹn o. Ọ̀rọ̀ èmi àti Bọ́lárìnwá nísìnyí ó ti da èkúrọ́ lálábàákú ẹ̀wà. Bọ́lárìnwá ló wù mí láti fẹ́. Òun lọ́kọ mi, òun ni màá fẹ́. Period.
Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta jáde, ẹ bọ́ta, yẹn yóò sí bí.
Ẹ ṣe sùúrù, ara wọn ló ta mí. Wọ́n ti ń dalẹ̀ torí ẹ̀ ń jáná lè ti sọ wípé àfi dandan gbọ̀n ẹni tóun fẹ́ nìyẹn. Ìdùnnú ẹ̀kẹ́ náà ni mo jẹ́ ń wá, òun kẹ́ ló dẹ̀ máa ń gbé bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká parí ẹ̀ kó tó sí.
Kí ni kò parí kó tàn? Kí ló ń sọ lẹ́nu? Lẹ́yìn tó wọ́ mi lẹ̀ gbúrúgbú tán bí ẹni bọ́lọ̀ kan ló ṣẹ̀dá mi. Tí mo ń rọ́lẹ̀ bíbà wípé olówó ni wọ́n fẹ́ bá ṣe òbó lòṣì ṣe, mi ò dẹ̀ jẹ́ nínú ìran yálà yà yín. Ó wá sọ pé wọ́n ó fẹ́ gbọ́ kàkà kí ọmọ mi kó fẹ́ wèrè ọmọ ẹ̀ òpònú yẹn, kó kúkú fẹ́ aparapa ó pè mí.
Ìwé ti mọ̀ wípé.
Ẹ bọ́ta, wọ́n ní ẹ bọ́ta, wọ́n tún kéde ara dé o, wọ́n tún ti wá kaná bí o, ẹ wá wọ̀ wọ́n o, ẹ wá wọ̀ wọ́n, ẹ bọ́ta, ó lè má pariwo lè lẹ́yìn lórí. Ibi kan lẹ́gbẹ̀ẹ́ akẹ́sẹ̀ wèrè gbogbo wọ̀rọ̀wọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ á ṣí èrè ẹ wẹ́ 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 ẹ wẹ́ ẹ̀yàn ẹ̀yàn ká parí ẹ bọ́ tí wèrè ń parí lórí omi àìmí.
Ẹ má máa fojú pèèyàn kan rẹ́. Ẹni tátánù lè já tọ̀nà ẹni nígbẹ̀yìn o. Ta ló mọ̀ la kó wá wé? Kádàrá ẹni ló ń ṣàgbà ẹ̀dá o.
Hello Bọ́lá. Ṣá lè pàdé níbi tá a ti máa ń pàdé yẹn nísìn? Ok, ó ṣe.
Èmi náà máa lọ dúró díẹ̀ ń bẹ̀ ń sìn.
Jíbíkẹ́, mo ti gbọ́ ẹ, mo ti ń bọ̀ báyìí báyìí báyìí. I'm on my way right now. Miss you too.
Tó bá gbẹ́sẹ̀ kọjá abẹ yẹn, ń bọ́ ló dà?
Mo fẹ́ lọ pure water card.
Gbẹ́nu sọ́hùn, má wulẹ̀ ká lòlò. Ó fẹ́ lọ ra pure water, ẹ fẹ́ ra káàdì. Gbogbo tó sọ pátá ọwọ́ mi ló sọ sí. O tún lọ bá wèrè yẹn, òpònú ayérádà, ó tún lọ bá, ó ń lọ bá ọmọ má ṣàǹfààní yẹn. Padà sínú ilé.
But mọ́mí, ẹ kàn jẹ́ kí n kàn sáré mi ni.
Mo rò pé tí ń dùn ẹ́, wọ́n ti kọ igi mọ́ ẹ létí. Àwọn tó kàn mọ́ ẹ létí yẹn, èmi ni mo máa yọ fún ẹ. Ṣọlọ́kẹ̀ mi lẹ́yìn ọ̀run ni èmi sì lọ́lọ́kọ̀ tó wá ẹ̀ wá sílé ayé. Mo dẹ̀ yìí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣẹ mi gbọ́dọ̀ gùn ni. Padà sínú ilé.
Mummy.
Padà wọlé kọ́lá jókòó.
Ẹ wo, ẹ wo, ẹ wo, aláìsàn ti pọ̀ jù járe.
Ọ̀dẹ̀, I miss you, I ask you, I lose you. N tẹ́ bá máa gbọ́ nìyẹn. I'm on my way.
Ẹ dúró mbẹ̀. Ẹ mú ẹ kì í ẹranko bẹ́ẹ̀ lẹ́pọ̀ rẹ ni. Ẹ bẹ́ gìjà wọlé ògìdán olóòlà ìjù. Ṣé ìyẹn ò mọ̀ pé ọdẹ tó bá nífọ̀n lẹ́ẹ̀kan ló lè kojú erin?
Gbẹ́nu ẹ sọ̀hún. Abájọ tó fi yọjú sí ọ̀rọ̀ tí òkun ẹ̀, abájọ tó fi rẹrù ẹlẹ́rù tó fa tiẹ̀ lọ́wọ́. Sọ fún mi, àwọn wo gan ni wọ́n lù fún ìròmí rẹ tó fi ń jó lórí omi náà? Sọ fún mi.
Àtomi, àtọ́ta, àtàgbá àti Yemọja, àwọn ló ń lùlù fún ìròmí mi tó fi ń jó lórí omi. Kí ló tún wá fẹ́ gbọ́?
Kò burú, èmi ò bá tìjà wá, ìkìlọ̀ ni mo wá fún ẹ. Sórí tí inú bá bí mi lábẹ́jù, má ṣẹ̀ sófin. Àmọ́ gbọ́ kó o gbọ́ dáadáa, ìkìlọ̀ ni mo bá wá. Mo fẹ́ ìpínyà láàárín ìwọ àti ọmọ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ yẹn lẹ́yẹ mọ́tà o, ẹgbẹ́ ẹja lẹja ń bá ṣeré nínú omi. Ìwọ àtọmọ mi ẹ wà compatible rárá, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́rìn wa, ayé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wọ́ o.
Ẹ padà! Ayé kan náà lájọ wá. Èèyàn ló sọ igbá di ọ̀gùn. Igbá ọ̀gùn kì í sọ lóko. Ẹ̀ṣẹ́ kì í dédé ṣẹ́. Ẹ wo ọkọ mi ni o. Kò dẹ̀ sí ẹni tó lè gba kátà lọ́wọ́ àkìtì. Kò sẹ́ni tó lè gba ilé bàbá ọmọ lọ́wọ́ wọn.
Ó dáa, àmọ́ màá jẹ́ kó mọ̀ pé bí kú ló lóko ni, bí pàkúté ni, ó dìgbà náà nà kémi àtẹ́tórí à.
Ṣé ó le tó yẹn ni? Kí ló ń ṣàǹtí mi náà? Ṣé wọ́n fẹ́ fẹ́ ni? Táwọn bí ọmọ ẹ̀ tó bá tiẹ̀ kó kù látilẹ̀, ṣó ẹ̀ káàntí mi náà bọ̀bọ̀ jáwùrà?
Ó yà mí lẹ́nu o.
Tó ẹ̀ káàntí mi máa gbàlù, kọ́ máa jó, kọ́ láwọn ọmọ àwọn ti ṣoríire, kí ni wọ́n máa dùn? Ẹ́ àbí ta ni máa ń dàlà òwú?
Kò yé mi náà o.
Ó ga o, ìwọ má stress ara ẹ rárá rárá, fi ọkùn ẹ balẹ̀. Kí ni mo sọ fún ẹ? Fọkùn ẹ balẹ̀. Máa lọ yọjú sí wọn fúnra mi, máa kú ọ̀rọ̀ sí wọn ní orí, máa tẹ̀ wọ́n nínú dáadáa. Mo dẹ̀ mọ̀ pé tèmi náà máa ṣe last. Fara ẹ balẹ̀ o, má gbẹ̀mí ara ẹ sókè, ṣó ti gbọ́ mi?
Mo ti bọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tẹ́ fẹ́ ṣe gangan ló máa pè mí jù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé ìdùnnú mi lọmọ yẹn. Nǹkan tó dẹ̀ wù ẹlẹ́dàá mi ni. Kàn fi mí lẹ̀, kàn jẹ́ kí n fẹ́ ẹ. Kàn fi mí lẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ṣẹ gbọ́? Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí mi tètè máa lọ torí Ajíbíkẹ́. Ó ti lọ dúró dè mí ibi tá a ti máa ń pàdé, sómi ìdẹ̀fẹ́ kó dúró síbẹ̀ pẹ́.
Ẹ̀yin tó bá jẹ́ bẹ̀gbọ́n ẹ̀ kúkú lọ mú wá kí n kú fi mọ ìyàwó mi léni.
Kí mo wá sọ́dọ̀ yìí?
Ẹ mú wá.
Kí mo wá?
Lọ mú wá.
Nǹkan tó máa bẹ́ta gangan Ẹ jẹ́ ìfẹ́ kan lọ mú kí n mú wá síbí káfẹ́ kan yanjú gbogbo ẹ̀ kó dẹ̀ tán síbẹ̀. Ẹ wà òkè kí n mú Ẹ ṣé gan sí.
Ó wà òkè. Ó dìde ilẹ̀ ń tiẹ̀.
Àǹtí, ẹ ṣé gan.
Kò tètè tó gbọ́, má pẹ́ màmá retí yín.
Okay.
Ṣojú fífẹ́ lọ ní.
Ṣé nǹkan máa ṣàǹtí?
Torí ó ti wá ń dogun ó ń dọdẹ èèyàn mi.
Má bá mi sọ, má bá mi sọ kọ́tà dọ̀tí. Tẹ́ni tẹ́ni tẹ̀kísà tàtọ̀, ọmọ ẹni lọ́mọ ẹni.
Kí lẹ rò pé á ṣẹlẹ̀ níbẹ̀?
Àǹtí mi, ṣé nítorí ọ̀rọ̀ tí mi àti ń jọ fà ní living room lẹ́sẹ̀ fi bínú dìde níwájú mi tó fi bínú wọlé?
Ṣé kò tó torí ni? Ó tó torí. Tí wọ́n bá ṣe làákàyè ni, ìwọ á sọ wípé kí Bọ́lárìnwá kó lọ fi ọmọ yẹn. Jọ, kí ni wọ́n ní tẹ́nì kò níná? Sọ fún mi.
Àǹtí mi, wọ́n ní okun ò kí ń wó ruru káwa ruru. Ayé ti kúrò ní báyé ṣe tó, báyé ṣe gbà ló kù. Àǹtí mi, ìgbà mélòó làwọn ọmọ ọ̀sìn tó fi múyàn lájẹ?
Kọ́ mú mi lájẹ̀, kọ́ mú mi ní àjẹ́. Bọ́lárìnwá ọmọ tèmi ni mo sọ, kò lè fẹ́ ó tán.
Àǹtí mi Àṣàbí.
Àbúrò mi Àbẹ̀bí.
Ẹyẹ nípa kọ́síkọ́sí wọgbó.
Àfìrẹ́ẹ̀dì tẹ̀wì tẹ̀wì ti sílẹ̀.
Ẹyẹ nípa kọ́síkọ́sí wọgbó.
Àfìrẹ́ẹ̀dì tẹ̀wì tẹ̀wì ti sílẹ̀.
Ẹyẹ sọ̀rọ̀ mọ́gà.
Ẹyẹ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ káàrí ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ìpàdé ní òní jáse mọ́ fún gbogbo wa.
Àṣẹ.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìní la dá ọjọ́ Jíbìkẹ́ ọmọ Àpèkẹ́ tá a fi ságì rẹ̀ lọ́gbẹ́.
Ẹyẹ màgàmàgà ṣòro má jìyà gbé.
Ẹyẹ jẹ́.
Ẹyẹ màgàmàgà má jìyà gbé.
Ẹyẹ jẹ́.
Má ṣe ilé ayé ló ń gbé. Béèyàn bá ṣe ó dòde ọ̀run. Aṣọ Jíbìkẹ́ ò bọ́ ọmọyẹmọ́. Ọmọyẹmọ́ ẹ̀ ti rìn ìwò wọjà. Lónìí, mi ò fẹ́ kó bá wọn jẹ́ pé ayé mọ́. Òde ọ̀run ni mo fẹ́ kó máa ti bá wọn jẹ.
Àṣẹ. Àjíbíkẹ́ Àpèkẹ́ o.
Àtàkẹ́rẹ́wọ̀gbọ́n lorúkọ tí a pè fa. Arìn jìgìjìgì wọlé lorúkọ àpèsọ̀dàrà. Tí pè bá dún, onípe àmọ̀pè. Mo gbọ́ pé ẹ̀ ń pe ẹlẹ́dàá mi. Kí ló dé? Ṣé kò sí o?
Arábìnrin ọmọláyà o, táwọn yóò fún ọ rí tó ní tọbẹ̀ òṣòro wọn nípa láyà bí rẹ̀. Ìpè táwọn ń pe àwọn baba ńlá baba rẹ̀ tí wọ́n jẹ́ tọ̀run. Á pè ọ, ọ jẹ́ tọ̀run, ọ jẹ́ tayé, ọ tún wá láyà. Onípa láyà bí rẹ̀, ọ tún wá bá wa ní bùbá wa ní ààyè. Ọmọ wípé ọmọdé tó bá mọ̀ tún ìran bàbá wa rẹ̀ ní mòsì. Omi ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Irin ni mí, ọmọ Ògún lágbẹ̀dẹ. Ajagunmalè kan ò ní já tiẹ̀ láàjì. Táfẹ́fẹ́ bá fẹ́, ó máa fẹ́ sójú gbogbo ọmọ aráyé. Ó yẹ parapọ̀ kẹfẹ́ lọ kí gbogbo yín di ohun.
Ẹyẹ ṣe wà. Ẹyẹ ṣe wà.
Ìyá dà? Ìyá ti lọ. Ìyá ti lọ.
Mọ́mí, ó yẹ kí n fi ara mi wọ̀nyí jù báyìí lọ, àmọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀ nítorí funfun lèmi, dúdú dẹ̀ lẹ́yìn. Ìbá dára kẹ́ ẹ jáwọ́, nítorí tí ẹ bá jáwọ́ ní kíákíá, èmi gan ò ní dẹ́yìn bọ̀rọ̀bọ̀rọ̀. Tẹ̀dẹ̀ mọ́ wípé níbi tí erin méjì bá ti ta gbangba, koríko bẹ̀ ò ní fararọ. Ó dàárọ̀.
Kókó kan ó ta kókó. Ta ló lè tú kó wá sọ? Ẹni bá jù ní lọ ọlẹ́ jù nínú.
Who you be?
Bẹ́ẹ̀rin bá kan níyọ ìkọ́ àtẹ̀ fún kan jàre.
Wetin I dey look for? Wetin I dey look for?
Òkùnkùn sáwọlé kí mọ́lẹ̀ tó tàn
Àwọn wèrè tó wà nílé
Hey, hey, in out, hey, hey, where you dey go there?
o.
àwọn wèrè tó ń gbé inú ilé yìí dà wọ́n ni mo fẹ́ rí.
Why I dey talk am for where I no hear anything.
Kò ní dáa fún yàrá ìyá ẹ pẹ̀lú gbogbo tó ń sọ lẹ́nu, èmi ò gbọ́. Èyí tí mò ń sọ lẹ́nu tí mo gbọ́ yìí ni kò bá mi sọ.
I say make I talk what you dey look for.
Ooo kú ọ.
You dey come inside, you dey shouting like that. E be Boko Haram, you carry bomb for body.
Gbogbo èyí tó ń sọ yìí ń sọ sápò yàrá ìyá ẹ ni mi ò rán iṣẹ́ kò kàn mí.
You dey talk to me?
What's going on here?
Madam, I see me see trouble.
Àná mi.
Kò ní dáa fún ẹnu tó fi sọ pé àánú ẹ̀yẹ. Kò ní dáa fún ẹnu tí o fi sọ pé àánú ẹ̀yẹ. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ? Mo ní kó sọ fún ọmọ ẹ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. O kọ̀ àbí? O ò sọ sí. Ẹ dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, ẹ má fọmọ tèmi ṣògùn owó o.
Màmá Bọ́lá, ṣe realize pé àdúgbò tẹ̀sí ń pariwo yẹn, àwọn ará àdúgbò yóò fẹ́ ariwo rárá.
Kí ló kàn mí pẹ̀lú èèyàn kò pariwo? Kí nìyẹn tó kàn mí? Ìyẹn ò rá mi, kò gbé mi ṣubú. Ìwọ àtọmọ ẹni kẹdẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Tẹ bá wá kọ̀ tẹ́lẹ̀ ní dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, ìjọba ló máa bá wa dá sí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn burúkú olè gbọ́mọgbọ́mọ yìí. Máa pariwo yín sí gbogbo ìlú. Wọ́n á mọ̀ pé gbọ́mọgbọ́mọ ni yín. Ẹ fẹ́ fọmọ tèmi, ẹ fẹ́ fi rìn ní oògùn owó yín, irọ́ lẹ pa. Ẹ gbọ́mọ mi jáde, gbogbo aráàlú, ẹ gbọ́mọ mi jáde.
Ẹyẹ wa ò ní fò síbi tán ti sọ kò pẹ́yẹ o.
I pursue the woman. The woman, I dey talk rubbish. I open mouth.
Shut your mouth, my friend.
Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe rò lọ láyé.
Go and lock my gate. Ṣé o ò sí bí gbà tí wọ́n wọ tó já wọlé?
I did, I dey see the madam, I dey shouting.
Go and lock my gate, my friend.
I dey tell you all the time, make I tell the oga, make I bring me money, make I buy am for gun. If I buy am for gun, all these mosquito people, I dey enter, I go kill them. Make I buy am for bomb, make we put them for the compound. Anybody, I step there, make them bomb come out. The people, they come inside, they talk anyhow, they blame me. It's my blame.
Ẹ̀wọ̀n ló máa kú sí. You just talk and talk and talk and talk and talk. Aboki, má worry. You're talking about Boko Haram, talking about bombs. Prison, ṣé o mọ prison? Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ló. Lock my gate.
The low come, on the low come. Oh, the correct better house, I get the security gate with the remote, but the stress person.
Ẹ ọkọ mi, mo ní kí lèmi àti bàbá ẹ ṣe fún ẹ? Kí la ṣe fún ẹ gan-an tó fi ń ṣe wá báyìí? Á bí ẹni wọ nìkan ṣoṣo. Gbogbo èròǹgbà wa dẹ̀ ni wípé ayé tẹ̀sìn ò jẹ́. Kírù díẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Á bí ẹ sínú ilé ọlá. Kó wà nínú ilé ọlá, kó máa tinú ilé ọlá pàṣẹ gbogbo nǹkan tó bá dáa. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Jíbìkẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Mọ́mí ẹ wò, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí. Ìgbà díẹ̀ náà ló kù. Mo ti bẹ̀rẹ̀ o, ó dẹ̀ di dandan kí n parí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Bọ́lárìnwá náà máa lówó.
Bọ́lá nígbà máa lówó. Báwo mo ṣe fẹ́ sọ pé kò ní lówó lọ́wọ́ pàṣẹ kì í ṣe èmi ni mo ṣẹ̀dá ẹ̀. Àmọ́ sí ìyá wèrè tó bí yìí nǹkan báyìí sìn. Báwo ló ṣe fẹ́ ṣe yẹn sí? Àbórè bó ṣe já wọlé lọ́sàn-án ibi ajá tí chain ẹ̀ já tó ń pariwo. Ká ní gbogbo àwọn ará àdúgbò ò tí ì lọ síbi iṣẹ́ ni. Wọ́n á mọ gbogbo blasphemy tó ń fẹnu ara ẹ̀ sọ.
Ẹ mọ́mì, ẹ wò ó, mọ̀ pé yẹ kó bí yín. Àmọ́ ẹ wò, ẹ má bínú. Ìgbà díẹ̀ náà ló kù.
Jíbìkẹ́, I don't understand anything anymore. I don't.
Mọ́mì, it's late already. Bóyá kẹ́ lọ sùn.
Ṣé èsì sí ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yẹn ni kí wọ́n lọ sùn?
Gbégún bá kọ́ pélé a ò mọ̀ o. Bókà bàjá a ò mọ̀ o. Àfi amáwo márùn tí ó gbọ́dọ̀ rò láyé mi. Agbára kágbára la fi jogun kógun.
Mi ẹ jọ̀ọ́, mi ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run.
Ọ̀rọ̀ ìwádìí ewúrẹ́ lòun ò ṣọ́kọ̀ wá àgùntàn
A ní kò dìde.
Ah, ẹ má jẹ́ kí n dìde, ẹ jẹ́ kí n wà báyìí.
láyé.
Ẹ kàn jẹ́ kí n wà báyìí kí n dẹ̀ máa bẹ̀ kí ẹ dẹ̀ gbọ́ nǹkan.
Àgùntàn ló níyà òun bí dúdú ọ.
Mo ní kò dìde.
Ọ̀rọ̀ ìfẹ́ náà ni ó làwọ̀.
Tí n bá dìde, tí n bá bá yín sọ̀rọ̀, ẹ máa gbọ́.
Ṣùgbọ́n nínú lọ́hùn ojú báṣẹ́ rò lọ.
Bọ́lárìnwá ọkọ mi, mo ní kò dìde.
Ẹ mọ́mì, lórí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ yín fún kò ju Ju lórí ọ̀rọ̀ màmá Jíbìkẹ́ lọ. Ẹ wo, ẹsẹ̀kẹsẹ̀ tí màmá Jíbìkẹ́ bá sẹ́yìn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dáríjì wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe rí ìrànlọ́wọ́ tẹ̀ ń wò yẹn kò ní jábọ́ látọjú ọ̀run. Ènìyàn lọ́nà náà máa rán síyàn. Kéde máa wo Ajíbìkẹ́ o, ó nífẹ̀ẹ́ mi bí ojú ni, èmi gan nífẹ̀ẹ́ dọ̀kàndọ̀kàn. Màmí, ẹ̀ dé sáyẹ̀nsì relationship èmi àtàjíbìkẹ́ ká sọ kó ara wa dálẹ̀, tòró dá mi lójú pé tá a bá fẹ́ra wa, rírí sèmi á dìde wá, màá lè wá máa tọ́jú yín ju bí mo ṣe ń tọ́jú yín tẹ́lẹ̀ lọ. Mami, please, please.
Ṣé ohun tó fẹ́ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, mo ti gbọ́.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé gan ma.
Àmì mi ò gbà o. Bẹ́ẹ̀ ni, àfi tí mo bá kú. Èmi ò lè fọwọ́ sí i. Jọ nítorí Ọlọ́run, ta lẹni tó sọ fún ẹ wípé ìwọ̀nba iṣẹ́ tó ń ṣe kò tó wá jẹ? Mo fẹ́ mọ̀. Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, ó ṣí ni ó tọ́ ọmọ náà pa. Ọmọ tí ò gbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu o, ìyá ni ó jọmọ̀ náà pa. Ha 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 ha!
Ẹni máa jàjà bọ́ láyé yìí o, amúra gidi.
Ọmọ tó ń ṣe ha sí ìyá rẹ̀ lórí o, orí ni ó fọmọ náà pa.
Ìfẹ́ méjì o, tọ́lọ́run bá kọ̀ ta ló lè yé.
Pa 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 pa
Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yọ, ẹ̀yìn èèyàn mi ó kọjọ́ ń ta o.
pa pa pa. Èmi ló máa gbàgbé, èmi má bẹ́ẹ̀ kó dọ́gba. Ilé ẹlẹ́ni, ilé ẹlẹ́ni yìí. Wọ́n ló dolórí agbórí ogun ṣígun. Èmi náà ni ó dolórí agbórí ogun ṣígun. Ọ̀rọ̀ yàn ṣígun ìyàn kọlọ́. Alábẹ́ òjé dìde. Èjì ògbè náà dìde. Alábẹ́ òjé bẹ́ ojú 16. Èjì ògbè sá padà sílé. Alábẹ́ òjé, mo pè é lónìí.
Mami!
Gbogbo ire tó wà lára Bọ́lárìnwá kò jáde.
Àṣé mami ló ń ṣe mí.
Jáde!
Ẹ̀rọ! Ẹ̀rọ lẹ́rọ̀ ni. Nítorí ẹ̀rọ lẹ́rọ̀ ni. Gbọ́gẹ̀dẹ̀ ọ̀mì ní bá pọ́n. Tinú ẹ̀rọ ni. Ẹja àrọ̀ kì í gbénú odò kó mọ̀ nira. Bọ́lárìnwá ọmọ Àṣàbí o. Kó rọ̀ kó má padà mọ̀ ìnira mọ́ láíláí látẹ̀lé lọ.
Afa, bọ́rọ̀ yìí náà ṣe jẹ́ nìyẹn o.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bọ́lárìnwá, jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sá.
Ẹ sórí ntọ́ ọlọ́ọ̀rí yìí, ohun ìyàlẹ́nu pátápátá gbáà ni. Ju gbogbo ẹ lọ, ìdìnnà siratal mustaqim, àfinimọ̀nà tọ́lọ́run ń jẹ́ gangan, òun lójúwe ara rẹ̀ fún wa. Ó fi sọ bí tá a dojú àdúrà kọ gangan ní pàtó ni. Ẹ sọ wá rí tíra tí mo fún ọ, ẹ tó fi rọrí sùn, tó fi lálàá tó sọ tán fún mi yìí, ẹ bí èsì ara tí mo ń ṣiṣẹ́ bí ti ṣiṣẹ́ ń tiẹ̀ nu. Ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ sọ wá rí ju gbogbo ẹ lọ, ẹ àdúhà ò sẹ́fìlì mú ni àdúrà báyìí Dá mùsùlùmí láti fi bá Ọlọ́run sọ̀rọ̀ àti láti fi kojú àwọn ọ̀tá tí ń bá wa jà. Àdúrà láṣẹ àkànṣe àdúrà tá a sì ṣe ọlọ́jọ́ 3 ni wọ́n ṣe, wọ́n sì fa àwẹ̀ sí. Tí ó bá di ọjọ́ kẹta tí wọ́n ṣe àṣekágbá rẹ̀, ọ wá sọ́dọ̀ mi. Bọ́ ọ bá wá sọ́dọ̀ mi, èmi rí ọwọ́ àjọ lọ fojú gan ní ìyá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ mo sọ. Àmọ́ báyìí mọ́ ọ lọ sọ ọgbọ́, mo ti fọlọ́run sìn, ó ti dòpọ̀ Ọlọ́run mú, mọ́ ọ lọ.
Kí n máa lọ sílé?
Bẹ́ẹ̀.
Àfẹ́ má jẹ́ kí n lọ sílé. Ẹ jẹ́ n dúró síbi títí ọjọ́ 3 tá a máa gbàdúrà yẹn tó máa fi pé. Ẹjọ́ tó lọ́lẹ́, má jẹ́ kí n lọ sílé.
Bọ́lárìnwá, sórí gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti dúró tọlọ́run láyé wà láyé ibi láyé lọ sí láhùwà kò ní ìjogún òfò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, mo fi ọmọ lọ. Sórí bí ìyá rẹ bá gbóúnjẹ fún ọ, bọ́ ọba délé, mo fi ọ jẹ. Bọ́ bá bomi mu fún ọ, mo fi ọ mu. Bọ́ bá wá ní ọ dọ̀bálẹ̀ kó wọ́n dáwọ́lé ọ lórí kó ṣàdúrà fún ọ, mo fi ọ dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó ṣe ọ́.
Afa ìjọ torí Ọlọ́run, ẹ má jẹ́ ń lọ lé débi tí wọ́n máa fún mi lóúnjẹ jẹ. Mi ò lè jẹ oúnjẹ mọ́mì mi ń sìn. Àsìkò tí mo wà yìí, wọ́n ò lè fún mi lómi mu kí n mú. Jẹ́ ká ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe ìtàn, tó bá dẹ̀ parí ẹ̀, ẹ má padà sílé. Jọ àfà.
Ọ̀dà ọ̀rọ̀ rẹ yé mi. Ṣebí Alukurani táwa gbé lọ́wọ́ òun ní fi wá mọ̀nà. Alukurani náà ló sì wá sábà. Alukurani náà sì wá ń sọ̀rọ̀ látara mi pé ọ̀dà mọ́ ọ lọ, lọ báyà rẹ, kò sí ohun tí ó ṣe ọ́. Mọ́ ọ lọlé. Sọ́gbọ́n mọ́ ọ lọlé.
Ẹ ṣé gan sa.
Mọ́ ọ lọlé.
Ẹ ṣé gan sa.
Tọ́lọ́run bá kọ dandan àṣẹ, ó kàn fàdí tó kọ sí kádàrá wa lẹ̀dá rán kiri ẹni máa jàjà bọ́ láyé yìí o.
Dáríjì mi tó mi ò mọ nǹkan tí mo ṣe, àmọ́ mo fẹ́ kẹ́ dáríjì mi gbogbo ìyà tẹ́ ti jẹ lórí mi.
Kí ni n tó fẹ́ kí n ṣe fún ẹ, Bọ́lárìnwá? Kí ni mo ṣe fún ẹ? Èmi ṣáà ti fi ìyà tọ́ ẹ, mo dẹ̀ ti fi ìṣẹ́ wò ẹ́ dàgbà. Kí ló tún fẹ́? Ẹ wo àfà, mo rí wípé èèyàn Ọlọ́run ni.
Alhamdulillah.
Mo dẹ̀ rí àmì Ọlọ́run lára ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mẹ́ta ni mo bí. Kò pẹ́ tí mo bí wọn ni bàbá wọn fò ṣánlẹ̀ tó ṣaláìsí.
Jala jala.
Nígbà tí kan máa kọ́ fò ṣánlẹ̀ nínú wọn tó kù, Àkànjí ló kọ́kọ́ kú. Òru ló bẹ̀rẹ̀ sí ní pariwo tó fi ṣaláìsí. Iná Ọlájí náà tún ṣe bẹ́ẹ̀, ó tún tẹ̀lé.
Kí ló máa ń pa wọ́n?
Èmi ò mọ ohun tó ń pa wọ́n. Ibi tí mo ti so ṣòkòtò mi nìyẹn. Àfá, ọjọ́ jíjẹ, ọjọ́ àìríjẹ, ọjọ́ ọ̀kẹ́rẹ́ èmi yìí pébi sùn ló pọ̀ lórí Bọ́lárìnwá. Èmi náà wá so ṣòkòtò mi pé wọn ò ní paná ògo Bọ́lárìnwá mọ́ mi lára. Mo jìyà, mo jìṣẹ́, mo rí wípé ó kàwé. Nígbà tí ọmọ mi máa jáde ìwé gíga, àfà, Bọ́lárìnwá, àbó gbàgbé ohun tó sọ fún mi níjọ́ náà. Ó ṣeun bàbá, bàbá ó máa ṣe é, ó ṣeun Ọlọ́run mi, ó ṣeun bàbá. Ah, ọkọ mi, èmi náà ti mọ̀ ọmọ tó máa sinmi kò ní kú lójú ẹni, ọmọ tó máa sinmi kò ní rìn lọ. Torí ẹ̀ lèmi náà ṣe papápá mọ́ra wípé àfi dandan kó kàwé. Mo fi ìṣẹ́ jìyà, mo fi rán ẹ níléèwé, ó dẹ̀ kàwé náà lákàyè, ó ṣàṣeyọrí ní rí ẹ̀. Ah, mo mà dúpẹ́ Ọlọ́run. Ọkọ mi, ó mà ti ṣèjọba tán báyìí.
Ìgbà mélòó?
Ah, wàhálà mi ò mà já sásán, o ò gbowó mi wọgbó.
Ìyẹn ti parí náà nìyẹn.
Ó ṣàṣeyọrí lójú ẹ̀mí mi. Ah, Ọlọ́run mà ṣe o, mo dúpẹ́ Ọlọ́run.
Mọ́mí, ẹ̀yin lọ pẹ́ tọ́ sí jùlọ. Sẹ́rí ọba mi òkè tó wà wájú mi yìí, tí mo bá ti ń fọpẹ́ fún ẹ̀yin lẹ́nu kejì tí mo tún máa fọpẹ́ fún. Ẹ̀sùn má ní gbàgbé nílé ayé mi pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run.
Èmi náà sọ èso rere fún yín jẹ.
Àmín.
Gbogbo ohun tẹ́yin náà ń fẹ́, táyé bá ń jáyé, tílẹ̀ bá ń jẹ́lẹ̀, tókè bá ń jókè, tí Ọlọ́run táwọn wòye sí wà lókè, tí ó dá ẹ̀mí mi sí, kò sí tẹ́ bá fẹ́ tí mi ní ṣe.
Àmín, àmín, àmín Ọlọ́run. Mi ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nísìnyí nígbà tó ti wá kàwé tán báyìí, kó wá ríṣẹ́ alálùbáríkà, iṣẹ́ tó máa máa yọ owó gidi, tó máa kọ́lé ńlá, ilé àwòdàmí ẹnu, táwọn èèyàn máa máa wò báyìí pé hey, pé ọmọ Àṣàbí òun ló kọ́lé tó tó yìí. Ṣé o wá rí nínú ilé yẹn, màmá wá dá kòjòkòjò báyìí pé mi lọ́lọ́run ṣe yìí fún níwájú ìta ilé yẹn báyìí. Ọkọ mi bí ìṣe máa gbé pákó sẹ́nu ni tí máa máa rùn, tí máa máa rùn tú ẹ̀, àwọn ọ̀tá mi ni mò ń bẹ́tọ́ lé lórí yẹn.
Ẹ mọ́ mi, ẹ kò máa tiẹ̀ ní lọ bẹ́yìn ṣe ròyìn. Ẹ kò ní lọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọdé ìsìn, àjàjà àwọn obìnrin tó ń fọkàn sìn, wọn kì í fẹ́ báyọ̀ ọkọ gbé, torí pé gbogbo wọn pátápátá bí ká máa sọ ọkọ wọn lójú, ká máa sọ ní mú ni. Pàápàá jùlọ èyí tó bá ṣe legal marriage, wọ́n máa ń burú gan débi pé wọn kì í fẹ́ rí ìyá ọkọ lójú. Bí ọ̀tá ló máa ń jẹ́ fún wọn. Èmi ò dẹ̀ lè gbàdúrà kéèyàn fi ìyá mi ṣeré àbí kéèyàn gbé ìyá mi wọlé, mo lè kú síbẹ̀. Ìdí nìyí tí òfin ní jẹ́rú nǹkan tẹ́ ẹ sọ yìí tó máa fẹ́ ṣẹlẹ̀. Èmi ti wá rí àwọn ọ̀nà tá a lè là sílẹ̀ kọjọ́ náà tó dé. Sẹ́rí ibi táwa yìí, mo fẹ́ kí n bá yín túṣe hall, ó neat, kó rí rekete, kẹ́yìn náà ra wà ń bẹ̀. Tí n bá ti ṣetán kí n máa bá yín, torí ẹ má jẹ́ ń tàn yín, tí n bá ti lè níyàwó, tí mo ti lè bímọ. Me and my wife ló kù o. Èmi, ìyàwó mi àtọmọ tí mo bá bí, àwa nìkan lájọ máa gbé pọ̀. Ẹbí kẹ́bí kan ò ní wọlé mi kí n gbà. Torí ẹ ni mo ti sọ pé tẹ́ bá ti wà láàyè tiyín, ẹ fi tó kulẹ̀. Kò síjọ́ tẹ́ bá rán mi sí mi tí mo ní wá jẹ yín. Kò síjọ́ tẹ́ bá sọ pé kí n wá o tí mo ní wá bá yín. Kẹsà àti dá wà, nítorí pé mi ò fáre fún ìyàwó láàrin ìyá mi. Kò jù bẹ́ẹ̀ lọ. Rí àwọn ọmọ yẹn, alárífín ni wọ́n. Mi ò sì lè jẹ́ kán gbé ìyá mi kán gbé wọlé. Mọ́mí mọ́mí ẹ̀ gbé adé rọrùn nígbà mélòó tí n bá ti bẹ̀rẹ̀ sẹ́ǹsì, ìrọ̀rùn ló bá dé.
Àfa, ó yẹ yìí náà lẹ́nu, ara mi gbọ̀n, orí mi dìde jọ̀ìn. Ah, mo rẹ́rìn-ín yànkì bí ẹni wípé ohun tó sọ dénú mi, láì mọ̀ wípé kò dénú mi, kò dùn mọ́ mi rárá. Ibi tí mo ti wá wò nìyẹn wípé ah, ìrètí mi máa fẹ́ máa pin lórí Bọ́lárìnwá rẹ̀. Bí mo ṣe gbégbèsè, mo bẹ̀rẹ̀ sí ní tójú bọlé. Ibi tí mo ti ń tójú bọlé ni mo ti pàdé ọ̀rẹ́ mi tó mú mi wẹgbẹ́ má jìyà gbé.
Ẹ̀yin ẹgbẹ́ Magaso má jìyà gbé o.
Ẹyẹ ń jẹ́.
Ẹ̀yin ẹgbẹ́ Magaso má jìyà gbé o.
Ẹyẹ ń jẹ́.
Ọ̀rẹ́ mi tá a fún lóúnjẹ lórí rewé, tá a fún lómi lórí rewé, ó mà ti wá dé báyìí o. Mo fẹ́ ká gbà á lágbàtàn torí iye ọmọ ní gbọmọ. Ẹ wá bá mi gbà, ẹ̀yin àgbà ìmùlẹ̀.
Ẹ ṣeun. Bọ́lárìnwá ọmọ mi ni, ó gbàgbé ọmú tó mu. Mo rán ní iléèwé, ó kàwé yọrí tán, ó gbàgbé ìyá abiyamọ. Ọmọ mi ní tóun bá lówó, òun á tì mí mọ́nú ilé ni, òun àti ìyàwó òun làwọn jọ máa ṣe. Ohun tí mo fẹ́ kẹ́ bá ń gbélé lọ́wọ́ rẹ̀, gbogbo ohun tó mú wá látòdì ọ̀run ní ti dáadáa, ẹ bá gbà lọ́wọ́ ẹ, ẹ gbá ìdàbẹ́lẹ́ lọ́wọ́. Iṣẹ́ tó yàn láàyò láti ṣe kó má rí ṣe, iṣẹ́ tó bá wá ń ṣe kó máa fi gbọ́ tèmi, tí ò ní lè kúrò lábẹ́ mi, kò ní fẹ́ yàwó, kò ní ní láárí, kò ní lè dá nǹkan kan ṣe láì rí mi. Ìyẹn ni mo fẹ́ kẹ́ bá mi ṣe.
Àṣẹ́gun ohun awíláyé lẹ̀gbọ́n òun gbà. Ṣé bí Bọ́lárìnwá ló pọmọ náà?
Bọ́lárìnwá lórúkọ ẹ̀.
Bọ́lárìnwá, afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣàwọ̀ lókun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣàwọ̀ lọ́sà, ìjì líle tí ń gbójú ọ̀run ṣe bùgbé. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ parapọ̀, ẹ lọ bá mi bá ìṣẹ̀dá Bọ́lárìnwá ṣeré. Bọ́lárìnwá, níbikíbi tí ṣẹ̀dá rẹ̀ bá wà, gbogbo ohun tí a bá fi kàn ní àyín ni kó máa bá ṣẹ̀dá rẹ̀ ṣe.
Bọ́lárìnwá o, gbogbo ibikíbi tó bá wà, mo fẹ́ kó o kó gbogbo orí ayé ẹ̀ pátápátá, kó wá kó bá wa níbí. Wò ó, mo wá fún ní ẹ̀bùn kékeré tí mo fẹ́ fi ta ẹ lọ́rẹ tó máa lò títí ọjọ́ ayé ẹ. Nínú ìṣẹ́, ìyà ló ti máa jẹ, Ló ti máa mú tó máa tọ́jú ìyá ẹ̀ títí tọ́jú ayé ẹ̀. Ó dègún, ó dàṣẹ, àṣẹ́gun títọ́ bá balẹ̀ á nípa fọ́.
Ọmọdé tó ní tòun bá dàgbà, orí yẹyẹ lé lòun á máa jẹ́.
Mami, asẹ́yìn lẹ da ọ̀pọ̀ ayé mi wó.
Ìyẹn kò ní jọmọ ó dàgbà o.
Mami, ẹ wò mí ṣùṣùṣù, ẹ da ìkorò sílé ayé mi.
Ẹ máa ṣọ́ wa wò.
Ládùúrú ìwé tí mo fi sẹ́bí yàtà, ẹ sì jẹ́ kó jẹ́ èso rere fún mi.
Òbí ẹni ṣe bẹ́ẹ̀ni bá dìgbà lẹ́yìn o, iṣẹ́ òbí ni o,
Mami, àṣàjẹ nìyí.
Bọ́láńgọ̀, Ọlọ́run àlàkà gbé gbogbo ẹnu rẹ sùn.
iṣẹ́ ìyá ni o.
Bí ìyá rẹ bá wá jàjẹ́ mẹbí kàníwọ̀ yìí tó ṣé ìyá tó ṣe wàhálà, tó ṣe wàhálà, tó là kàkàkàkà lé ọ lórí, ṣé n tó yẹ kí wọ́n fi sán fún ló fi sán? Bí ìyá rẹ bá jẹ́ àjẹ́, ìwọ fúnra lára rẹ ọ̀dájú ọmọ ìkànnì. Ẹ̀yin ò ro wàhálà nù yín, ẹ ro wàhálà bàtà láboyún bímọ tán, tọmọ wa délẹ̀. Nígbà tọmọ délẹ̀ tán, lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ ọgbà tí aláboyún ó gbọ́mọ lọ́wọ́ lóru báyìí, tí ọmọ ọkọrin tí ọmọ pàṣẹ fún. Ṣé gbogbo wọn yìí kò tó ń téèyàn fi oore àti làákàyè àti ìdùnnú tí fi san fòbí? Ó dá dákun wá wò, bí ìyá ò bá bí ọ, ta ni obìnrin tó fẹ́ fẹ́? Ṣèbí ńgbà tí ìyá bí ọ lẹ̀ tán ni wọ́n ní lọ́kàn láti fẹ́ bìnrin. Bí ìyá rẹ̀ ò bá bí ọ sílẹ̀, ta ni wọ́ fúnra lára rẹ̀, ta lobìnrin tí wọ́n fẹ́? Àbí ó ti gbàgbé orin àwọn wákà kan tó ní ọmọ tó ń bá bàbá jà tó ní màmá òun ò ṣe tó, tó ń bá màmá jà tó ní ìyá òun ò ṣe tó, ó dìgbà tó bá dàgbà, bó bá ń dá ṣẹ́ṣe wàrí bó ṣe rọrùn tó, gbogbo ẹ gbogbo ẹ yóò tó ọ̀gẹ́. Ó ti wá tó ọ̀gẹ́ báyìí, ó ti jájú ọ lójú fa. Ẹ ṣé ìwọ ti gbàgbé wípé ibi ọba da tó bá rẹwà báyìí ńlá gbé wúrà ẹni sí nífa? Ìyá rẹ ni wúrà, bàbá tó bí wa báyìí òun ni dígí wa. Ẹ kí ló dé tó wàá sàpọ́nlé wúrà tiẹ̀, tó yẹ̀yẹ́ wúrà rẹ? Ẹ kò yóò rí bẹ́ẹ̀. Ẹ dákun ìyá wa, ẹ Bọ́lárìnwá ti ṣe é kànjà, ó ti ṣàṣìṣe. Ẹ bí ẹlẹ́jọ́ bá ti wá mẹjọ́ ẹ lẹ́bi, ẹ dákun, ẹ mo fàlùkùránì mo ibẹ̀ yín, mo fi Mẹ́kà Mẹ́dínà mo ibẹ̀ yín, ẹ má jọ pẹ́ lérí ìkúnlẹ̀ mọ́. Ẹ dákun, ẹ bá ń ṣàforíjì. Mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fún sẹ́ńlá Muhammad, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàforíjì fún ẹ wò, ẹ má sunkún, ẹ má sunkún, àròkàn àròkàn ní fẹ́ kún àsùndá wa. Ẹ má rà àròkàn yá wa. Ẹ dákun, Allah akbar, Allah akbar. Ẹ tí yín ò ní jẹ́kún, tí yín ò ní jẹ́kún, ìṣe aláwọ̀ ìṣe àtúntà Ọlọ́run ní pa.
Iṣẹ́ ìyá ni bọ́mọ bá jẹun kan láyé láyé láyé, iṣẹ́ ìyá ni o. Bí ẹni bá sọ gbólóhùn ọ̀rọ̀ kan sọ́mọ, dandan á ṣẹ. Ọmọ ẹ má ṣe fẹsẹ̀ sílẹ̀ kẹ́ lọ fẹnu kọ́.
Ibi tá a ti wá béèrè ìfẹ́ wa dé yìí pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tó ti ṣe,
Òbí ẹni ṣe pàtàkì gan-an láyé ń gbé. Ìyá níyà tẹ̀mí, ìyá níyà tẹ̀yìn.
ṣé wàá fi mí sílẹ̀ ní àbí ká jọ máa lọ?
Ẹlẹ́dàá mi má jẹ́ ń ṣe ìyá tó bí mi o.
Ṣé èmi máa padà lẹ́yìn ẹ̀? Èmi àti ẹ máa jọ lọ ní o, tí eré ìje wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Láyé mi o, ẹ wo bí ọ̀rọ̀ gbé wọ́n wá o, ìyá níyà mi o.
Èmi náà fẹ́ gbọ́ tẹ̀lé ẹ̀wò yín pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ní ibi tí à ń béèrè ìfẹ́ wa lọ ẹ̀. Ọlọ́run á bá wa fi èrè sí i.
Àmì o.
Ah!
Jókòó, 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 jókòó. Má jẹ́ kí ẹ̀rù bà ẹ́. Mo ti fọwọ́ sí i. Mo dẹ̀ ti fẹsẹ̀ sí i.
Ẹ ṣé gan sir.
No, it's okay. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ọlọ́run náà dẹ̀ bá wa lọ́wọ́ sí i. You see, Bọ́lá, kò sí bàbá tó máa ṣe. Rádà kí n sọ pé kò sí òbí tó máa ṣe tí ò ní fẹ́ kọ́mọ òun kó ní ibùjókòó ayọ̀. Ìyẹn ní gbogbo ìgbésẹ̀ tí mo gbé tẹ́lẹ̀ tá a fi ní gbogbo rough time tá a nìyẹn. Hmm? Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí àti wá wọ smooth road padà. Ọlọ́run á dẹ̀ fi èrè sí ìgbéyàwó yín.
Ẹ ṣé gan sir.
Èmi ti lọ́wọ́ sí i. Màmá ẹ̀ náà ti lọ́wọ́ sí i and preparations ló kù. Àmọ́ one thing, ṣorí Jíbìkẹ́ yìí, ilé rẹ̀ láti tọ́. Àbí nílé rẹ̀, àtọ́ nílé rẹ̀. Bá mi handle it very well.
Mo ti gbọ́ sir.
Má jẹ́ kí ìyà jẹ. It is well. Kí preparation bẹ̀rẹ̀ ni èmi ń jáde lọ.
Thank you, sir.
All right then.
All right, sir.
Okay. All right.
Èmi tí wàá ṣẹ̀ṣẹ̀ Dubai. Mo sì ríra mi gẹ́gẹ́ bí Bọ́lárìnwá tó jẹ́ ọkọ Ajíbíkẹ́.
Ẹ̀wọ̀n ni tó ń fọwọ́ ara ẹ̀ ṣe ra rẹ̀ o láyé o. Ọ̀rọ̀ ẹnu lágbára.
Dàgbà o, orí ẹyẹlé lòun máa ma jẹ́. Orí ẹyẹlé tí ẹ rí yẹn kò ní jọmọ ó dàgbà o. Èè o, ẹ̀yin ọmọ ẹ máa ṣọ́wà wò sọ́bì o. Òbí ẹni ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ni bá nírun nígbà lẹ́ni o, iṣẹ́ òbí ni o, iṣẹ́ ìyá ni o. Iṣẹ́ ìyá ni bọ́mọ bá jẹun kan láyé láyé láyé, iṣẹ́ ìyá ni o. Bí ẹni bá sọ gbólóhùn ọ̀rọ̀ kan sọ́mọ, dandan á ṣẹ. Ọmọ ẹ má ṣe fẹsẹ̀ sílẹ̀ kẹ́ lọ fẹnu kọ́. Òbí ẹni ṣe pàtàkì gan-an láyé ń gbé. Ìyá níyà tẹ̀mí, ìyá níyà tẹ̀yìn. Ẹlẹ́dàá mi má jẹ́ ń ṣe ìyá tó bí mi o. Láyé mi o, ẹ wo bí ọ̀rọ̀ gbé wọ́n wá o, ìyá níyà mi o. Ọmọdé tó ní tòun bá dàgbà o, orí ẹyẹlé lòun máa ma jẹ́.